Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ètò ààbò àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí, ọwọ́ èmi àti gbogbo ọba orílẹ̀-èdè yìí ló wà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ló sọ eléyìí lópin ọ̀sẹ̀ tó kọjá wípé ìṣèjọba òun yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orí adé wa gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà láti lè gbé orílẹ̀-èdè yìí sókè àti láti jà fún ètò ààbò tó péye. Tinubu ló sọ eléyìí lákòókò ayẹyẹ àyájọ́ ọjọ́ ìbí 70 ọdún, 70 years, Òṣemàwé ti ilẹ̀ Ondo, Ọba Victor Kọ́ládẹ́jọ, eléyìí tí ó wáyé nínú ìjọ Anglican St. Stephen ìlú Ondo, níbi tí mínísítà fún ètò ọrọ̀ ajé inú omi, Ọ̀gbẹ́ni Olúbùnmi Túnjí Òjó ti ṣojú ààrẹ níbi ayẹyẹ náà. Ó ní ìfọwọ́sowọ́pọ̀ ṣe kókó fún àlàáfíà àti ìgbé ayé ìrọ̀rùn jákèjádò orílẹ̀-èdè yìí. Ó rọ gbogbo lọ́balọ́ba kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu, pẹ̀lú àfikún wípé mùdùnmúdùn ìjọba àwa-arawa yóò délé yóò dóko. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ọdún 17 tí Ọba Kọ́ládẹ́jọ ti wà lórí àpèrè, eléyìí tí ó ṣàpèjúwe bíi ìgbà àlàáfíà, Tinubu ní ẹ̀rí wà fún ìṣèjọba ọba náà lórí àpèrè láti ọdún 17 sẹ́yìn wípé ó ń ṣe ohun gbogbo ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Bẹ́ẹ̀ ni ohun gbogbo ń lọ déédé, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Ọba Kọ́ládẹ́jọ náà mọrírì Ààrẹ Tinubu fún fífi ààyè sílẹ̀ fún ọjọ́ ìbí 70 ọdún òun àti ayẹyẹ ọdún 17 lórí àpèrè, tí ó sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ aṣojú ààrẹ eléyìí tí ó wá, Túnjí Òjó, gẹ́gẹ́ bí ọ̀kan lára mínísítà, tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yàtọ̀. Àwọn ajínigbé agbébọn yìnbọn pa ìyàwó pásítọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì fara pa yánnayànna. Ìyàwó pásítọ̀ ìjọ Evangelical Winning Hall eléyìí tí ó wà ní Àgbẹ̀kú, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ìpínlẹ̀ Kwara, Ìyáàfin Ọláwálé ní àwọn ajínigbé agbébọn gba ẹ̀mí lẹ́nu rẹ̀ rán lọ sí ọ̀run àrèmábọ̀ ní alẹ́ ọjọ́ Sátidé tó kọjá, lákòókò tí àwọn ajínigbé náà ya wọ àdúgbò tí àwọn mìíràn sì wà ní ilé ìwòsàn. Níbi tí wọ́n ti ń du ẹ̀mí wọn mọ́ ikú lọ́wọ́. Àwọn ajínigbé náà ni wọ́n ní wọ́n ṣàdédé ya bo inú ìjọ náà àti ilé tí ìyàwó pásítọ̀ ọ̀hún ń gbé níbi tí ó ti ń ta wóróbo lágbègbè náà. Àgbà àdúgbò kan tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀, Rasaq Subair, ní ọjọ́ ìsinmi àná ní àwọn ajínigbé náà yìnbọn pa Ìyáàfin Ọláwálé nígbà tí àwọn yòókù ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Àwọn ajínigbé náà tún ṣe bẹ́ẹ̀, wọ́n jí amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyàwó pásítọ̀ náà gbé lọ àti ọmọkùnrin kan ni wọ́n gbé lọ, bó tilẹ̀ jẹ́ wípé opó ni ìyàwó pásítọ̀ náà tẹ́lẹ̀ tí ọkọ rẹ̀ ti kú. Ìròyìn eléyìí ló bani nínú jẹ́ púpọ̀ tí ó sì gbomijé lójú ẹni. Òǹkọrin ẹ̀mí kan eléyìí tó fi ìlú Òṣogbo, olúìlú ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ibùgbé, tí gbogbo ènìyàn mọ̀ sí Tọ́lá King ni ó ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé lẹ́yìn àìsàn ráńpẹ́ eléyìí tí ó bẹ̀rẹ̀ nínú ìjọ lákòókò tí wọ́n ń ṣe àjọ̀dún orin lọ́wọ́ ní ọjọ́ Sátidé tó kọjá. Gómìnà ẹgbẹ́ àwọn òǹkọrin ẹ̀mí ìjọ Celestial ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Tèmítọ́pẹ́ Awósìkà, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún ikọ̀ akọ̀ròyìn ní Tọ́lá King ń kọrin pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ayẹyẹ àjọ̀dún orin eléyìí tó wáyé nínú ìjọ CCC Ọbalẹ́ndé Òṣogbo ní òru ọjọ́ Sátidé nígbà tí ó ṣàdédé bẹ̀rẹ̀ àìsàn ráńpẹ́ ọ̀hún. Awósìkà eléyìí tí wọ́n sáré kàn sí nígbà tí Tọ́lá King bẹ̀rẹ̀ àìsàn ráńpẹ́ ọ̀hún nínú ilé ìjọsìn náà, tí ó sì sáré gbé e lọ sí ilé ìwòsàn kan nílùú Òṣogbo. Ibẹ̀ ni wọ́n ti ní kí wọ́n gbé e lọ sí ilé ìwòsàn mìíràn ní ìlú Ilé-Ifẹ̀ nígbà tí ilẹ̀ mọ́ díẹ̀. Ó ní ọmọ ẹgbẹ́ òun ni Tọ́lá King ń ṣe. Ní déédé aago 3 òru ni wọ́n ṣàdédé pé òun, ṣùgbọ́n tí òun kò gbé ìpè náà kó tó di aago 5:30 òwúrọ̀ tí òun gbọ́ ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó òun létí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ajíhìnrere Fẹ́mi àti Tọ́lá King ni wọ́n jọ pè pọ̀ láti kọrin nígbà tí Tọ́lá King sì kọrin díẹ̀ tó sì fi gbohùngbohùn sílẹ̀ fún Fẹ́mi. Lẹ́yìn rẹ̀, Fẹ́mi ní Tọ́lá ṣàdédé di òun mú láti ẹ̀yìn tí mímí rẹ̀ sì sáré yàtọ̀ lójú ẹsẹ̀. Láàrin ìṣẹ́jú 10, àwọn sáré gbé e lọ sí ilé ìwòsàn tí wọ́n sì ti ibẹ̀ ní kí àwọn máa gbé e lọ sí ilé ìwòsàn mìíràn ní Ilé-Ifẹ̀. Nígbà tó di déédé aago 1:30 ọ̀sán, ìlera rẹ̀ tún burú jáì.
Kó tóó di aago 2 ọ̀sán gẹ́ẹ́rẹ́gẹ́ tí òǹkọrin ẹ̀mí náà dágbére fáyé. Kò ṣubú lulẹ̀ nílé ìjọsìn o, orí ìjókòó ni ó wà tí àìsàn náà fi bẹ̀rẹ̀. Wọ́n sì fún ní ìtọ́jú àkọ́kọ́, ìyẹn first aid, kó tóó di pé wọ́n gbé e lọ sí ilé ìwòsàn. Kí Ọlọ́run bá wa tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share, ẹ bá mi comment. Mo mọ̀ wípé ìdàgbàsókè orílẹ̀-èdè yìí, ìdàgbàsókè ẹnì kọ̀ọ̀kan wa, ọwọ́ ara wa ló wà. Ọlọ́run ọba mi òkè yóò wà pẹ̀lú ẹ. Má gbàgbé, ẹ bá mi subscribe, ẹ bá mi share, ẹ bá mi comment. Ojú òní tì mí, ojú òní tì yín, kẹ́mi àti yín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.